Bismillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọ̀rọ̀ ìkẹ́ àtìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sọ̀hábà rẹ̀, àdúgbò àtàwọn gbìyànjú lójú ọ̀nà Ànábì sallallahu alayhi wa sallam náà tí di ọjọ́ gbìndé alkiyama. Akẹ́wọ̀n afáà tó ní bá wa sọ̀rọ̀ látàárọ̀, abẹ́lọ́wọ̀n bá àlekè ọlá kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ àti gẹ́gẹ́ bá a ṣe ń kà lọ fúnra wa nínú ìwé Garment of Compassion, à ń ṣàlàyé lọ́wọ́ preface ìwé, ọ̀rọ̀ tí ẹni tó kọ ìwé gangan tí wọ́n kọ lọ́wọ́ ìtìsíwájú tó fi ń ṣàlàyé nípa ìwé. Bí tá a ti wá dá àlàyé dúró náà ni wípé ìwé yìí wọ́n dá a sí ọ̀nà mẹ́rin. Ọ̀nà àkọ́kọ́ níbẹ̀ òun ni ibi tí àwọn ustaz wa tí wọ́n kọ ìwé tí wọ́n ti sọ̀rọ̀ nípa kí ni tí ń jẹ́ ìgbéyàwó nínú Islam. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn tán, wọ́n bọ́ síbi pé báwo ni ìbálòpọ̀, báwo ló ṣe pàtàkì tó nínú ìgbéyàwó, àti pé àwọn nǹkan wo nínú àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ ìbálòpọ̀ ló yẹ kí ọkọ àti ìyàwó ló yẹ kí wọ́n mọ̀. Apá kejì ìwé ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ n tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbígbọ́ra ẹni yé láàrin ọkọ àti ìyàwó. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ilé míì tí ń dàrú lónìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó míì tó ti tú lónìí, àìmá gbọ́ra ẹni yé láàrin ọkọ àti ìyàwó àti àìmá lè ṣe sùúrù àti gbọ́ra ẹni yé, òun náà ló fà á. Láfi gbọ́ wípé tọ̀ àwọn nìká míì tú oṣù 6, nìká míì tú oṣù 3, nìká míì tú kódà kò dé tọdún kan.
Wọn study ara wọn
Wọn ò study ara wọn. Ìyàwó ò ṣetán láti ṣe sùúrù, bẹ́ẹ̀ náà lọkọ náà ò ṣetán láti ṣe sùúrù pé à òun ti rò bí pé tóun bá ti fẹ́ ìyàwó báyìí, tóun bá sọ pé ṣe báyìí yóò ṣe náà ni, ṣe tọ̀hún yóò ṣe náà ni, ṣe léyìí yóò ṣe náà ni, kò tiẹ̀ ní kọhùn sóhun lẹ́nu rárá. Ó wá fẹ́ délé tán, wá ní àṣẹ báyìí, wá ní à èmi fẹ́ sùn o. Ó ní ṣe báyìí, ó ní à ẹ̀yin náà lè ṣe náà, ẹ sáré pé ó fẹ́ rẹ̀ mí díẹ̀, ṣe báyìí náà, ó ní à kò tí ì yá o. Wọ́n á wò pé à ó dà pé ní tèmi expect kọ́ leléyìí o, máa lọ lé yín.
Eléyìí Understand n tí mo bargain
Ẹni tí mo bargain kọ́ ni èmi ń rí yìí o, kò ní ṣe sùúrù rẹ̀. Kọ́dọ̀ ọkùnrin mi wà rẹ̀ kò ní tí máa rí, ẹ mọ̀ sọ fún un pé à ìgbéyàwó ó ní ìdí sùúrù gan, tó bá ní sùúrù tẹ́lẹ̀ ó lọ wá sùúrù kún sùúrù ní ó ní mi ò ní gba shit lọ́wọ́ obìnrin kankan o. Shit tí ò ní gbà òun náà ní ò jẹ́ kí marriage rẹ̀ last, torí kò sí bẹ́yìn ó ṣe jọkọ àti ìyàwó tí yìí ní máa gba shit lọ́wọ́ ara yẹn. Bí ó bá ṣe mọ òun náà ni ó mọ, àmọ́ sùúrù lẹ́yìn ó fi tẹ̀ ẹ́.
Yóò ṣe sùúrù.
Sọ apá kejì ó sọ̀rọ̀ nípa pé tọ̀ àwọn nǹkan wọn lọ́kọ àti ìyàwó gbọ́dọ̀ máa ní nínú ọ̀rọ̀ láàrin ara wọn, báwo ni wọ́n ṣe lè gbọ́ra wọn yé. Tọkọ bá ń ṣe nǹkan báyìí tí ìyàwó ò fẹ́, báwo ló ṣe lè pè sákìyèsí? Tí ìyàwó bá ṣe nǹkan kan báyìí tọkọ náà ò nífẹ̀ẹ́ sí, báwo ló ṣe lè pè sákìyèsí lọ́nà tí ò ní jẹ́ kí ṣèitọ́ọ̀nì ríbi wọ àárín àwọn méjèèjì. Torí tí ṣèitọ́ọ̀nì máa ń wá náà ni kó da ibi tí máa ń dùn rú, pàápàá jùlọ kó kó ẹ̀yìn ọkọ àti ìyàwó síra wọn. Ànábì sallallahu alaihi wasallam sọ níbi hadith kan tó fẹsẹ̀ rinlẹ̀ pé jojoojúmọ́ tílẹ̀ bá ti ṣú ni ṣèitọ́ọ̀nì máa ń pe àwọn ọmọ ogun rẹ̀ pé ẹ̀yà ẹ máa bọ̀ wá, ẹ máa fún mi ní rìpọ́ọ̀tù ń tẹ̀ ṣe lónìí. So kálukú wọn á máa sọ pé mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Ṣèitọ́ọ̀nì máa sọ pé òkùṣẹ́, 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 ìwọ náà try, ìwọ náà try. Ànábì ní nínú àwọn ọmọ ogun ṣèitọ́ọ̀nì, ọ̀kan wá sọ pé èmi o, mo kọ ẹ̀yìn lágbájá àti lágbájá tó ń ṣe ọkọ àti àwọn mo kọ ẹ̀yìn rẹ̀ wọ́n síra wọn. Ànábì ní ṣèitọ́ọ̀nì wàá dìde, yóò á dìmọ̀ pé ah, ìwọ gangan òkùṣẹ́ Yóò fún standing ovation pé ah, ìwọ gangan Ìwọ gangan ló ṣiṣẹ́ gbọ́ àwọn tán láwọn ṣiṣẹ́ látàrọ̀ mú kẹ́wọ́ wọn ni, ìwọ gangan ló ṣiṣẹ́ jù lónìí.
Standing ovation. Yóò sì fún un ní highest honour. Award ńláńlá.
Award ńláńlá ló gbé fún un. So ní tí ṣèitọ́ọ̀nì fẹ́ jẹ́ kó máa ṣẹlẹ̀ òun náà ni pé kí ilé mùsùlùmí kó máa dàrú, kó máa tò, torí pé tí ò bá ti tò, tí bá ti ń dàrú, n tí nǹkan yẹn bá bí, result rẹ̀ á padà máa rí nínú society. Nígbà tó bá jọ wípé bàbá àti ìyá tán ti lọ́mọ, wọn kọra wọn lẹ̀, àwọn ọmọ ńlá làṣẹ, ọmọ ò rá attention lọ́dọ̀ bàbá, ò rá attention lọ́dọ̀ màmá, ó ṣeé ṣe káwọn ọmọ yẹn náà padà yàyàkuyà.
Wọn rí bí mójútó wọn.
Ọkọ àti ìyàwó tán kọra wọn lẹ̀, ó ṣeé ṣe tó bá jọ pé ọ̀nà tí ọkọ gbà lálàsẹ rẹ̀ kó tó kọ́ ọ lẹ̀, ọ̀nà tí ò bójúmu ni, òun náà padà lè mọ̀ pé táyé kó ti báyé mi jẹ́, jẹ́ kí olè kan máa rán lọ báwọn náà. Àbọ́kùnrin mìíràn jọ pé obìnrin náà lálàsẹ rẹ̀ débì kan, òun náà wò pé tọ̀ níbi tó ti dídó iná, mi ò tiẹ̀ ní, èmi kò tiẹ̀ fẹ́ obìnrin kankan mọ́, jẹ́ kémi náà máa báwọn obìnrin kí n máa bá wọn ṣe zìnà lọ, gbogbo ibi tá a bá tó fi bàlùkìyámà ara rẹ̀ jẹ́.
Kò sí nǹkan kan mọ́ nínú ayé fún tó tún lè tún bá àlùkìyámà náà jẹ́.
So ṣètọ́ni ti mọ̀ pé tí family level bá ti bàjẹ́, tí family system bá ti crash, N tó súnmọ́ náà ni pé yóò affect society as a whole.
System. Society ó Gbogbo wàhálà tá à ń fèsì Nàìjíríà lónìí náà, ibi tó ti bẹ̀rẹ̀ náà.
Ibi tó ti bẹ̀rẹ̀ nù.
Ẹ dákun, èèyàn kan ṣe lè dìde ó kàn pé òun ó lọ kó àwọn èèyàn níbì kan, wọ́n á lọ kó wọn síbì kan, ò ní fún wọn lóúnjẹ, wọn ò ní change aṣọ, wọn ò ní wẹ̀, ẹ sì máa nà wọ́n, ẹ wà ní káwọn family wọn kan kówó wá, millions of naira.
Àwọn kan náà
Tán bá tún wá kówó dé, ẹ̀ tún pa wọ́n. Ṣé èèyàn lè gbọ́dọ̀ sọ pé àwọn kan, àwọn èèyàn, àwọn yẹn wọ́n rí èèyàn train wọn? Àti ibi tí problem ti ń wọ àwùjọ wa.
Tó ti máa ń jẹyọ nìyẹn. So ló fi jẹ́ wípé lára àwọn nǹkan táwọn àfáà máa ń sọ, wọ́n sọ pé al-ummu madrasa, ìyá ni first school ọmọ. Ìyá àti bàbá, kí ìyá nìkan o, ìyá àti bàbá ni first school ọmọ. Èyí tí wọ́n bá gbìn sọ́mọ nínú ló súnmọ́ kọ́mọ padà gbé jáde. Ó kéré nínú ọmọ tó jẹ́ wípé àwọn òbí rẹ̀ ò ní da, òun ó padà wá da. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tóbi ò bá ti da, òun náà ò sábà da náà. So ó kéré nínú àwọn ọmọ tó jẹ́ pé tọ́lọ́run bá nílò fún dáadáa, Tọ́lọ́run bá nílò fún dáadáa, òun náà ó padà wá yá dáadáa lọ́jọ́ ọ̀la bí ní láì tààrà.
Àbúkà àbúhórín.
So apá kejì ìwé yìí sọ̀rọ̀ nípa ẹ̀. Apá kẹta ìwé ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ àti bí problem ṣe wà láàárín ìbálòpọ̀ láàárín ọkọ àti ìyàwó. Àìmá lè ṣe tó pẹ̀lú ara wọn nípa ìbálòpọ̀. Bóyá ìyàwó nísìnyí kò lágbára ìbálòpọ̀ púpọ̀, ọkọ ló sì lágbára ìbálòpọ̀ yìí. Àbọ́kọ fẹ́ jẹ́ kí ìyàwó máa ṣe àwọn nǹkan kan fóun tí ìyàwó ready láti ṣe, àbí ìyàwó náà fẹ́ jẹ́ kọ́kọ máa ṣe nǹkan kan fóun tọkọ ready láti ṣe.
Ń rí ní pé rédèrèdè eléyìí, nonsense.
Kí leléyìí fi ń lọ mi gbogbo ibo ló ti wá lọ tún kọ́kọ́ gbogbo eléyìí báyìí nísìnyí, láì ṣe aṣẹ́wó. Rán dandan wo ló fi ń lọ mí yìí?
Ẹ̀yin ò tiẹ̀ mọ̀jú kíní ìlọ tí gbogbo gbà.
So Gbogbo àwọn discussion yẹn wọ́n kó sínú apá kẹta ìwé yìí pé àwọn nǹkan tó ń rò pé bóyá nǹkan ìdọ̀tí ni tí Islam ṣe lẹ́tọ̀ọ́ fún yín ni, torí wípé yóò jẹ́ nǹkan ìdọ̀tí tó bá lọ sí pẹ̀lú ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí níta, àmọ́ yóò máa jẹ́ nǹkan halali fún ọ tó bá sí pẹ̀lú ẹni tí ó lẹ́tọ̀ọ́ sínú ilé.
Àmọ́ tí ò bá ti símọ̀ lórí rẹ̀, gbogbo nǹkan ni haramu lọ́dọ̀
Àmọ́ tí ò bá sí mọ̀ lórí rẹ̀, yóò máa rí gẹ́gẹ́ bí pé gẹ́gẹ́ bí haram ni, yóò máa rí gẹ́gẹ́ bí pé haram
tí ò bá ti símọ̀ fún gbogbo nǹkan, yóò máa jù sínú haramu.
Ìyàwó rẹ̀ sọ pé ẹ jẹ́ káwọn tó lo kitchen náà, ẹ jẹ́ káwọn lọ gẹ́ irú náà dáadáa leléyìí o, ibi tá a ti ń jẹun, tá a ti ń dáná jẹun, ibo ló ti gbogbo eléyìí o nísìnyí?
Ẹ ti báyé jẹ́.
Ní tí èsì haram, ó sọ di haram mọ́ra rẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni lára sexual incompatibility náà ni wípé kí ọkùnrin kó máa béèrè fún un tó jọ wípé ẹ̀sìn ò ṣe lófin, àbí ní tẹ́sìn ti kọ̀ pé ẹ gbọ́dọ̀ dánwò eléyìí wò. Torí bẹ́ẹ̀ náà ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, kódà nínú ìgbéyàwó àwọn tó jẹ́ mùsùlùmí, ká mọ̀ tanra wa.
Nǹkan tọ́lọ́run ò fẹ́, tánàbí ò fẹ́.
Tọ́lọ́run ò fẹ́, tánàbí sallallahu alaihi wasallam ò fẹ́, òun lọkùnrin mi ò máa béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀. Àti ọkùnrin tó jẹ́ pé yóò máa béèrè lọ́wọ́ ìyàwó pé kó jẹ́ kóun gbẹ̀yìn wọlé. Ìyàwó sì máa sọ fún pé àwọn òun ò lè gbà ó, torí pé nǹkan yìí wọn náà mọ̀ kí nǹkan tí ò bójú mu. Ó tó pé òun ti wòwò kú wò, ó ti fojú rẹ̀ ríre kú rí, òun rò pé àyìn tó kù tóun fẹ́ ṣe nìyẹn.
Ó fẹ́ experience nǹkan tí wọ́n ń ṣe níbi àwọn nǹkan burúkú tí wọ́n ń wò.
Ó fẹ́ experience rẹ̀. àwọn òkú tí ń wò ní Tó yóò wo ẹni tó kù tóun fẹ́ máa ṣe nù. Ìyàwó gbọ́dọ̀ dúró nídùú pé eléyìí ò bójú mu. Tó báwo wọ́n ṣe láwọn discussions yẹn.
Àbọ̀kọ àtìyàwó mi náà tí wọ́n sọ pé ẹja gbé sí kájọ máa wò ó.
Àbọ̀kọ àtìyàwó mi táwọn náà wọ pé ẹ jẹ́ káwọn jọ máa wò ó, káwọn bá fi lè máa practicalize tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àgbákò.
So èèyàn ń fọwọ́ ara èèyàn, èèyàn fi ń fa gbòòrò nu.
Lára àwọn ọ̀nà tí incompatibility tó ti lè jẹ wá nù lábẹ́ tẹ̀sìn. Nǹkan tọ́lọ́run ọba ò bá ti fẹ́, tánàbí sì kìlọ̀ à ń lọ nípa rẹ̀, kéèyàn jìnnà sí ọkọ àtìyàwó.
Kéèyàn jìnnà sí. Bákan náà, Èyí tó jẹ́ apá kẹrin nínú ìwé, òun náà ni tó sọ̀rọ̀ nípa báwo ni ọkọ àtìyàwó, báwọn náà ṣe lè máa pera wọn sórí ìrìn tí wọ́n wá jẹ́ kí ìgbéyàwó wọn kó máa dà gẹ́gẹ́ bí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wọn lójoojúmọ́ ni. Àti ìyá tó ti pé 40 ni, àti bàbá tó ti pé 50 ni, àti bàbá tó ti pé 60 ni, àtàwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ìgbéyàwó náà ni. Báwo ni wọ́n ṣe lè máa múra, báwo ni wọ́n ṣe lè máa sọ̀rọ̀, báwo ni wọ́n ṣe lè máa yan, báwo ni wọ́n ṣe lè máa ṣèṣe sínú ilé tó jẹ́ wípé òun gẹ́gẹ́ ní pabambarì ìwé.
Eléyìí gan ni pabambarì ìwé Tá a fẹ́ achieve gangan.
Báwo ni wọ́n ṣe lè máa ṣèṣe sí tó jẹ́ wípé ní gbogbo ìgbà tọ́kọ bá ti ń rí báyìí, ló sì máa obìnrin míì wà tó jẹ́ wípé ìlẹ̀kẹ̀ táwọn obìnrin máa ń fi sídìí nì. Obìnrin míì wà tó jẹ́ pé ìgbà tó fi sídìí last, òun ni ìgbà tóun àtọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wọn. Nígbà tí marriage wọn ti pósù márùn-ún mẹ́rin báyìí, ó ti lọ yọ́ dànù.
Nígbà tí bàbá náà yà sí mọ́, òun náà ò rí mọ́.
Ó ti lọ yọ́ dànù.
Bíyàwó ẹlòmíì náà wọ̀ nísìn, kò rí sí nǹkan kan, kò ní comment.
Ọkọ mi náà ní notice rẹ̀.
Ìyàwó náà padà ó fẹ́ kí ni tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ló jẹ́ ń fáyọ̀.
So ọkọ àti ìyàwó lè ti pé 60 years of age, wọ́n ti lè máa wọ 70 lọ, kò mean pé kán má kán má máa tí ó máa jẹ́ kán máa dùn ún rí fúnra wọn.
Kán má ṣe àwọn nǹkan tí ó Torí wípé níbi tá a fi mọ̀ wípé nǹkan yìí kìí ṣe nǹkan kékeré ni pé tẹ́ bá wà níbì kan nígbà míì, àbí tẹ́ bá kàn kọjá lọ níbì kan nígbà míì, pàápàá jùlọ nínú àwọn ọjà wa, ẹ máa ráwọn ìyá mi tó máa sọ àwọn ọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ lẹ́nu. Ẹ bá wẹ̀yìn tó bá wo ìyá tó sọ báyìí, "Ah, ìyá àgbàlagbà yìí náà," àwọn náà máa dùn tí ń bẹ ń bẹ ló fi jọ wípé wọn ò ní lè náwó ọrùn nǹkan báwọn sọkọ wọn. Àwọn tí wọn èé ṣẹlẹ́tọ̀ wọn láwọn tán jọ wà ní ọjà náà ní bára wọn dápàá irú nǹkan bẹ́ẹ̀.
So má neglect ìyàwó rẹ, má gbóúnjẹ rẹ fájá jẹ.
Má gbóúnjẹ rẹ fún ẹlòmíì jẹ.
Má sì neglect ọkọ rẹ náà.
Má sì neglect ọkọ rẹ.
Ọlọ́run kò ṣàánú.
Àmín.
Jazakumullah khair. Àwa tá a fẹ́ pè sórí ètò lónìí, a fẹ́ dá sí àwọn ọ̀rọ̀ tí a ti ń sọ látàárọ̀, 09072386975, òun náà nọ́mbà tí ẹ mọ̀ pè wá sí. Hadith tí a kà lónìí, ó ṣe déédéé pẹ̀lú hadith tá a kà ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ìyàtọ̀ tó kàn wà ńbẹ̀ òun ni pé hadith ti tọ̀sẹ̀ yìí, òun tún lò ní level sí ti last week.
Last week.
Ibi tí wọ́n sì ti contradict ara wọn, wọ́n ti jẹ́ kó yé wa pé wọ́n má so yìgì míì mọ́.
Wa
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam. Àmín, àtẹ̀yìn náà.
Naam. Naam.
Ẹ ṣeun.
Àdúgbò lọ́wọ́ yín púpọ̀. Ẹ̀rí wà ní ẹ̀kún tó wá lálẹ́ yìí. Tí bá sọ pé òní la gbádùn yín, àsọtọ̀ ọ̀rọ̀ ni. Kò sígbà tá a gbádùn yín. Ọlọ́run fúnra gẹ́gẹ́ nínú ọgbádùn ara yín jù báyìí.
Àmín, àmín.
Èkì náà Ọlọ́run kò sì ní jẹ́ kó dàrú láéláé.
Àmín, àmín.
Torí gbogbo jẹ́ ìkíbi kíbi lọ́gbọ́dà ní o. Ọ̀láì kàláì. Because àwọn kan kéèké kọ̀ọ̀kan bẹ nítorí pé òun ló da ìdílé rú. Láàrin lọ́dẹ̀ láti ìfẹ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ kan tẹ̀ ń sọ lórí afẹ́fẹ́ yìí tó ń ṣẹlẹ̀ nínú ilé tó yẹ pé èèyàn lè yá síta ẹni tó bá ti parí. Pé mi ká bá mi kò ní lọ gbogbo wa ní pápá jùlọ ọkùnrin àti lọ́lọ́ rí kádà àgbà ìdílé wa sí. Ká máa gbọ́ kínní láti gbọ́. Ká máa gbọ́ láti gbọ́ dáadọ́ kádà kò tí wọ́n lọ́wọ́ bá. Wá tí wọ́n ti fún wa yìí kí ṣe pé báyà gbàtà wẹ̀ tí wọ́n lè fi fún wa. Ẹ̀ka kò tí wọ́n lọ́wọ́ Ọlọ́wọ́ bọ̀ nígbà tí ó kálukú wa.
Àmín.
Wa antum Ẹ ṣeun gan.
Jazakumullah khair. So ṣe rí ìwé yìí ní ta fẹ́ kó sèso rẹ̀ láwùjọ àwọn ni pé kí gbogbo wa náà rà á ni, ká sì máa kà á pẹ̀lú àwọn ìyàwó wa, káwọn kà á pẹ̀lú àwọn ọkọ wa.
Ṣe.
Wọ́n lè èmi gan tí ń bá yín sọ̀rọ̀, èmi náà ti bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ìyàwó mi.
Ah, ẹ mọ̀ revise ẹ̀.
Ṣe gẹ́tì bó ṣe rí nu? Kódà níbi tá a ti tí wọ́n ń kà á tún á rà àwọn nǹkan míì mú jáde náà. Ẹ bá wa sún kúrò níbi rédíò yín. So àwa náà tún wá ń rí àwọn corrections kọ̀ọ̀kan tá a tún rí mú jáde ńbẹ̀. So alalẹ́ àmọ̀ká topic kọ̀ọ̀kan. Ìwọ tó rò pé relationship wo àtìyàwó rẹ̀ ó ti fẹ́ máa di bá mi, relationship wo àtọkọ rẹ̀ ó ti fẹ́ máa di bá mi, ẹni ẹ̀ ràwé yìí, kẹ́ ẹ máa fi oil, kẹ́ ẹ máa fi lubricate relationship yín. Àǹfààní tá a fẹ́ kíwèé yìí àti Halal Sex and Intimacy, àǹfààní tá a fẹ́ kó ṣe nù, Ọlọ́run kó ṣe ní ìrọ̀rùn fún wa. Ustaz, ibi tẹ́ gbé wa lọ lónìí, àwọn parts tí ìwé yìí pín sí, àwọn lẹ ti ṣàlàyé fúnra wa. So kí gbogbo wa ká fi lè mọ nǹkan tí ń bẹ nínú ìwé yìí, ká sì fi lè ṣàǹfààní ńbẹ̀ náà ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún wa. Ọlọ́run bá wa san yín lẹ́san olóore.
Naam. So gẹ́gẹ́ bá a ṣe wá ń sọ lọ, a wá rí i pé ìwé yìí, title rẹ̀ náà ni Garment of Compassion. Báwo ni wọ́n ṣe wá mú title yẹn, báwo ni wọ́n ṣe mú jáde? So tá a bá wọnú Suratul Baqarah, aya 223, Ọlọ́run bá lè kí ọlá nígbà tó Ọlọ́run sọ̀rọ̀ àwọn ọkọ àtìyàwó, Ọlọ́run ní hunna libasun lakum wa antum libasun lahun. Ọlọ́run ní aṣọ ìbora lẹ jẹ́ fún àwọn ìyàwó yín.
Kòbókò.
Bẹ́ẹ̀ náà ni.
Kòbókò làwọn ẹlòmíì jẹ́ fúnra wọn lónìí. Ẹgba.
Kọ́lọ́n kó yà wá yàrá nǹkan bẹ́ẹ̀.
Ọkọ ná ìyàwó lẹ́gbàá.
Ìyàwó náà sì ń nà ọkọ.
Kì í ṣe gbá tí pé ká ná ẹ̀ lọ́rẹ́ o.
Tọ́. Ọlọ́run ní aṣọ ìbora làwọn náà jẹ́ fún yín náà.
Kó sọ
Tá a bá wá padà lọ sínú Suratu Rum, Ọlọ́run sọ wípé wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahma. Sọlọ́run ọba àlekè ọlá ló gbólóhùn rahma.
Tó túmọ̀ compassion, ó lò lá pé òun náà lára àwọn nǹkan tó wọn Ọlọ́run bá fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó nìyẹn.
Naam.
So àwọn àfáà wa, wọn á pa gbólóhùn libas, garment, tọ́lọ́run bá àlekọ́lá pé àwọn ìyàwó wa tó pè wá náà fún wọn. Wọ́n á pa rọ́hmà yẹn náà, wọ́n á pa méjèèjì papọ̀ pé libasu rọ́hmà, òun ló wá túmọ̀ garment of compassion. So wọ́n mú title ìwé yìí Garment of mercy, garment of compassion.
Garment of mercy.
Wọ́n mú title ìwé yìí láti inú Suratul Baqara àti inú Suratul Rum. Eléyìí ni tí ó máa ṣẹlẹ̀ nígbà téèyàn bá jókòó tí ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekèlá, téèyàn ń kà, téèyàn ń ronú nípa rẹ̀ pé kí ni message Ọlọ́run ọba àlekèlá ń pàṣẹ fún wa bíbí.
Naam. Ẹ bá a sún kò ń bi rédíò yín àbí kẹ́ pa á. Naam.
Téèyàn ń ronú nípa àyà Ọlọ́run ọba àlekèlá pé kí ni message tí àyà yìí ń try láti pàṣẹ sí mi. Kò sẹ́ni tí ó mú irú nǹkan báyìí jáde àbí kó jẹ́ wípé èèyàn ti kà á kà á kà á kà á, èèyàn ti ronú nípa tọ́lọ́run ọba àlekèlá gbélẹ̀ síbẹ̀.
Naam.
Abẹ́ Ọlọ́run ọba àlekèlá kó bá ṣe dáadáa fún àwọn àfáà wa.
Naam.
So eléyìí ni preface, ọ̀rọ̀ ìtìsíwájú tó wá látọ̀dọ̀ ọwọ́ àwọn Ustaz wa Ibn Abdillah Sudaisi Al-Ilory. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó wá ṣe àlékún dáadáa wọn, kó jẹ́ kí ìwé yìí kó ṣe àwọn al'umma láǹfààní gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà á lérò, kọ́lọ́run kó wá lò ó ní sábàbí dáadáa fún àwọn náà láyé níbí àti ìjọ́ gbẹdàkẹ́ gbogbo tó ti dáná àlámọ̀rí wọn. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó rí, kó jẹ́ kí kó fi àlékún àlùbáríkà sí gbogbo ohun táwọn náà tún tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá pé tó bá ṣe léyìí rẹ̀, Ọlọ́run yóò tún dùn mọ́ mi. Àbẹ́ Ọlọ́run bá àlékẹ́lá kọ́ wọ́n ṣàṣe fún wọn. Àdàtọ̀ àdúrà fún àwọn náà fún wọn náà. Àbẹ́ Ọlọ́run bá àlékẹ́lá kó bá wa mójútó àlámọ̀rí tiwa náà. Hadha sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.